Kíní kan ṣẹlẹ̀ lẹ́yìn ikú Àyìnlá Ọmọwúrà, kí sì ni tó ṣẹlẹ̀ náà? Ẹ gbọ́ fúngbáfúngbè lórí ètò ní dédé àsìkò. Ọmọ Àyìnlá Ọmọwúrà ó fọ nǹkan síta, ó sọ̀rọ̀, ìyẹn Kàbírù ọmọ Àyìnlá Ọmọwúrà. Kí lọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ farabalẹ̀ bá mi ká lọ nínú gbólóhùn tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí látẹnu wọn.
Ẹni tí mo mọ̀ dáadáa, mo àná mo mọ̀ dáadáa, òun gan mọ̀ mí, ó mọ̀ mí, á mọ̀ra. Ṣe rí ọ̀rọ̀ tí ó sọ yẹn, kì í ṣe pé nǹkan tí àwọn èèyàn ò máa sọ tó ń jà ràìnràìn ní abẹ́lẹ̀ tipẹ́tipẹ́ wípé òrùka náà ni bàbá wa Àyìnlá Ọmọwúrà, pé òrùka ni wọ́n fi gbá igbá àyà tẹ̀sùn gẹ́gẹ́ bí òun ṣe sọ yẹn nínú ìtẹ̀síwájú ọ̀rọ̀ ẹ̀ ní ẹ̀rọ ẹ̀ Ló máa ń wà.
ẹsẹ̀ ló wà.
Èèyàn sì lè forúkà gbára ẹ̀ kó tún wá lóun nígbà tí nǹkan yẹn bá ti ń ṣiṣẹ́ lára already.
fẹ́fẹsẹ̀ tó gbá rẹ̀.
Ìgbà míì wọ́n ní iná kò mójú ẹni tó dáa, torí bọ́rọ̀ ṣe wà yẹn, ṣe mọ̀ pé wọ́n dájọ́ lórí ẹ̀ tí wọ́n fẹ̀sùn kan ẹnìkan náà ni wípé òun ló jan kọ́ọ̀pù mọ́ Àyìnlá lórí tí wọ́n fi kú náà. Wọ́n dẹ̀ ìjọba ṣèwádìí lórí ẹ̀, wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi ní kí wọ́n yẹgi fún un. Ṣe mọ̀ pé ẹ̀mí lọ lórí ẹ̀? Àwọn kan dẹ̀ ní fámìlì ẹni yẹn. Bọ́rọ̀ ṣe wá jáde yìí sìn, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa lọ fà á.
Ah! Ọ̀rọ̀ yẹn máa lọ fà á.
Ó máa lọ fà á.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò promo olóṣù September yìí, rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀ ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad ló ní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó.
Limited, you are too much o.
Yorùbá wí pé pẹ́pẹ́yẹ ló níjó ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù àtúnkòdé o ló ní kẹ̀ǹkẹ́lúkẹ́ ajá balẹ̀ ni àfi bíi tẹmu kọ́lọ́kọ́. Mo kí yín níbi ẹ ti ń wò wá o ní dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ ọdún bí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. A mọ̀ wípé Yorùbá ní orí làbá bo àbá fò sálẹ̀, orí gbé ọdẹ, ọdẹ rìn kágbó rẹ́ran pa, orí gbé àgbẹ̀, àgbẹ̀ kọbè ó padà jèrè ilẹ̀ Èdùmàrè. Mọ́ ṣe ti aláṣẹ tí o, àṣejèrè ni ó ṣe tiwa.
Àmín.
Kó máa jẹ́ ti gbogbo àwọn onílàákàyè àtàwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé tó ń tẹ́tí gbọ́ mi tó sì ń wò mí rokoṣo ní déédéé àsìkò yìí. Olóyè Yunus Odùṣínà wọ́n wà pẹ̀lú mi. Mo kí yín o bàbá.
Tó a kí iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tó ẹ kú kí ó lè dà eléyìí tí gbogbo wa tí à ń bá kiri.
Ẹ ṣeun. Tá à ń bá kiri. Ẹ ṣeun.
Gbogbo ojú tó ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Gbogbo etí tó sì ń gbọ́, etí náà ò ní di.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ kálukú wa. Ẹ ṣé.
Àmín. Àmín. Àyìnlá Ọmọwúrà kì í ṣàìmọ̀ fólóko gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá ní déédéé àsìkò yìí. Àyìnlá Ọmọwúrà ó jẹ́ olórin, àwọn olórin ọjọ́ òun títàn ò lè gbàgbé wọn láéláé. Kódà àwọn orin wọn, Yorùbá wípé orin tó nítumọ̀ létí. Àwọn olóyìnbó tiẹ̀ máa ń wípé evergreen ni. Ṣùgbọ́n o, kíní kan ṣẹlẹ̀ lẹ́yìn ikú Àyìnlá Ọmọwúrà, kí sì ni tó ṣẹlẹ̀ náà? Ẹ gbọ́ fúngbáfúngbè lórí ètò ní déédéé àsìkò yìí. Ọmọ Àyìnlá Ọmọwúrà ó fọ nǹkan síta, ó sọ̀rọ̀, ìyẹn Kàbírù ọmọ Àyìnlá Ọmọwúrà. Kí lọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ farabalẹ̀ bá mi ká lọ nínú gbólóhùn tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí látẹnu wọn. Ẹ gbọ́ ọ.
Mo sọ̀rọ̀ lórí pé báyìí nìkan ló padà ní gbogbo comment yẹn, mo rí irọ́ ni tó mọ̀ nǹkan ni tó mọ̀ mo mọ̀. Òrùka tí mò ń sọ ní ìyọ́sọ.
Òrùka kẹ̀.
Ẹni tó ṣe fún bàbá mi mo mọ̀.
Ẹni tó ṣòrùka yẹn.
Àbúrò bàbá mi kò tí kú. Máa gbé yín lọ́dọ̀ ẹni tó ṣòrùka báyìí náà. Bàbá mi ló kọ́kọ́ kọ ní Nàìjíríà bàbá yìí tó kọ ní kí àwọn olè tó tún dárúkọ wọn. Kíngí kíngí. Kò sí tí mo fẹ́ fọ́ fún wọn ẹni tó bá fọ́ fún mi máa fọ́ fún. Ọ̀n láìkì mi.
Saheed Òṣùpá.
Ìyá Dr. Sikiru Ayinde Barrister. Tọ́lá àwọn àti dáàdì mi jọ ń jà. Ó lójú ẹni tó mú ni tó díjà wọn lẹ̀. Mo mọ̀, máa kọ́ fún yín sí.
Orin tó díjà.
Tí bàbá mi sọ pé Àyìndé kí ó má ṣe jẹun gbọ́ tó pé wọ́n jí ẹ Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹ má tẹ̀ máa gbéra sọ́lẹ̀ níwájú Olúwa tó bá ṣe bẹ́ẹ̀ gbéra ká.
lórí lò.
Orin tó díjà wọn lẹ́rìí inú láìfù ní dáàdì mi kọrin yẹn sí.
Tó díjà Síkírù Àyìndé Barrister Àyìnlá Ọmọwúrà nílẹ̀.
àti dáàdì mi Inú láìfù ní dáàdì mi kọrin yẹn sí. Dáàdì mi Dr. Sikiru Ayinde Barrister wà lọ́ọ́ fi ṣe kẹ́kọ̀ọ́. Àwọn làwọn làwọn.
Orin wo ni?
Ẹni tí ó lè fẹ́ olórin àpàlà gbérí ajẹ́pẹ́ni tó mọ̀ wí.
Ó dáa, ká tó lọ sí gbogbo ibẹ̀ yẹn, ẹ jẹ́ á kọ́ mú láti ọwọ́ ìbẹ̀rẹ̀ yẹn ná. Ìyẹn nìkan gan lásán ó kọ́kọ́ sì tó ní àpérò ní dédé àsìkò yìí. Wọ́n lẹ́ni tó ṣòkà pé ẹni tí ẹ bá yé
Báyéwùnmí.
Báyéwùmí, wọ́n láwọn kọ́ ló pa bàbá àwọn Àyìnlá Ọmọwúrà, wípé àwọn mẹni tó pa bàbá tí ó ṣe òrùka tó pa bàbá àwọn.
Àyìnlá. Tó ṣe òrùka. Ní àbúrò bàbá.
Àwọn á ní àbúrò bàbá àwọn ni.
Ló sì wà láyé.
Ó sì wà láyé. Àgbàlagbà lẹ jẹ́, onímọ̀, ẹ ti ń tẹ́tí sáwọn orin dáadáa, kò ń ṣe àjèjì yẹn. Ta ni Báyéwù wá yẹn?
Báyéwùnmí.
Báyéwùmí.
Báyéwùnmí ó jẹ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ Àyìnlá Ọmọwúrà.
Bíi band.
ní Band. So ó dẹ̀ jẹ́ nìkan tó súnmọ́ Àyìnlá dáadáa gan-an.
Ipò wo ni àwọn dìmú gbà yẹn? Bí sọ̀rùn.
Bí ọ̀rẹ́ tímọ́tímọ́ bí wọ́n ṣe jọ wà nìyẹn ní inú band yẹn ní ìgbà náà lọ́hùn. Ká wá padà sórí ọ̀rọ̀ tí Kàbírù sọ. Kàbírù jẹ́ ẹni tí mo mọ̀ dáadáa. Mo àná mo mọ̀ dáadáa, òun gan mọ̀ mí, ó mọ̀ mí, a mọ̀ra dáadáa. So ṣe rí ọ̀rọ̀ tí ó sọ yẹn, Kì í ṣe pé nǹkan tí àwọn èèyàn ò máa sọ tó ń jà ràìnràìn ní abẹ́lẹ̀ tipẹ́tipẹ́ wípé òrùka náà ni bàbá wa Àyìnlá Ọmọwúrà, pé òrùka ni wọ́n fi gbá igbá àyà. Tẹ̀sùn gẹ́gẹ́ bí òun ṣe sọ ọ́ yẹn nínú ìtẹ̀síwájú ọ̀rọ̀ ẹ̀ ní ẹ̀rọ ẹ̀ Ló máa ń wà.
Ẹsẹ̀ ló wà.
Ẹ mọ̀ pé èèyàn sì lè forúkà gbára ẹ̀ kó tún wá lóun nígbà tí nǹkan yẹn bá ti ń ṣiṣẹ́ lára already.
Fẹ́ fẹsẹ̀ tó gbá rẹ̀.
Ìgbà míì wọ́n ní iná kò mójú ẹni tó dáa. Àmọ́ ibì kan ni màá fẹ́ ká lọ níbẹ̀ nítorí bọ́rọ̀ ṣe wà yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n dájọ́ lórí ẹ̀ tí wọ́n fẹ̀sùn kan ẹnìkan náà ni wípé òun ló jan kọ́ọ̀pù mọ́ Àyìnlá lórí tí wọ́n fi kú náà. Wọ́n dẹ̀ ìjọba ṣèwádìí lórí ẹ̀, wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi ní kí wọ́n yẹgi fún un. Ṣé ẹ mọ̀ pé ẹ̀mí lọ lórí ẹ̀? Àwọn kan dẹ̀ ní fámìlì ẹni yẹn. Bọ́rọ̀ ṣe wá jáde yìí sìn, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa lọ far?
Ah! Ọ̀rọ̀ yẹn máa lọ far.
Ó máa lọ far.
Torí ẹni tí wọ́n sọ pé ó jẹ̀bi ìṣekúpani yẹn tí wọ́n ní kán yẹgi fún ọ̀hún, Ó ní mọ̀lẹ́bí.
ní ọ̀rọ̀ yẹn máa lọ far. Now, ní tá a bá fẹ́ ṣe analysis ẹ̀ dáadáa níbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, lóòótọ́ ni àwọn ẹ̀rí wá wípé ẹni yẹn gbé cup onígò tó jàn mọ́, ìyẹn níjọba rí. Àwọn ẹ̀rí tíjọba rí nìyẹn tíjọba fi sọ pé ẹni yìí ló jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. Lóòótọ́ orí yeye ní mògún, Àìṣẹ̀ wà ńbẹ̀ rẹpẹtẹ, àmọ́ at the same time, ẹ̀kọ́ ńlá ni fún mùtúmùwà pẹ̀lú àtẹ̀jáde eléyìí tí Kàbírù tó fi léde yìí.
Tàìṣẹ̀ ló pọ̀. Àgbésíta ọ̀rọ̀.
Àgbésíta yìí, ẹ̀kọ́ ńlá ni fún gbogbo everybody. Lákọ̀ọ́kọ́.
Kẹ́ tó mẹ́nu lé ẹ̀kọ́ yẹn, wọ́n ní lẹ́nu ẹlẹ́rìí méjì mẹ́ta ni wọ́n ti ń fi lẹ́nu èèyàn bíi mẹ́ta mẹ́rin tó ń fi ẹ̀rí hàn ní wọ́n ti ń fìdí ẹ̀rí múlẹ̀. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí bàbá tí alàgbà Kábírù yẹn gangan tí wọ́n ń sọ pé wọ́n ṣe òrùka yẹn, torí Yorùbá ní ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì láti gbọ́ mọ́ta. Ṣé lóòótọ́ ni wọ́n sọ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká wò ká gbọ́. Òun rèé o.
Ẹ̀gbọ́n mi, mo wà nínú ẹni tí wọ́n ìkìlọ̀ kò bá ti mu.
Alẹ́ fún ní kìlọ̀.
Ní Àyìnlá náà.
Ní kíni?
Mo rẹ òrùka yìí, òrùka mo rẹ́.
Ẹrẹ òrùka.
Tó ṣe é jà. Wádẹ́ kìíní kan. Bàbá ti gbẹ́rẹ́ òrùka sí ẹsẹ̀ oṣù báyìí. Kò dẹ̀ bá sẹ̀ ní gbẹ́rẹ́ mẹ́ta. Ìyẹn ní ẹ̀rọ. Ẹnìkan bá ṣẹlẹ́ṣẹ̀ kan tó bá gbà á báyìí, tó bá ní ẹ̀gbọ́ tí ó bá lọ sẹ̀ òsì ìta. Ó kú nìyẹn.
Bàbá jẹ́ súnmọ́ yìí.
Bá mi lọ ìṣòkà ẹ̀fún. Èmi kò gbọ́ wá báyà.
Wọ́n ní tábà ipá àwọn máa wọn ò ní ṣòrùka yẹn fún wọn. Mi mọ̀ bóyá ẹgbọ́n tí wọ́n sọ dáadáa yìí tẹ́ ń wò wá jákèjádò àgbáyé. Wọ́n ní àwọn fún Àyìnlá Ọmọwúrà ní ìkìlọ̀ ń tọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní wọn ò gbọ́ ni. Wọ́n wá ní àwọn làwọn rẹ òrùka tí Àyìnlá Ọmọwúrà fi gbára ẹ̀ tó ti bẹ̀rẹ̀ ìrọ̀rùn. Ó yẹ tẹ̀síwájú ní àlàyé ọ̀rọ̀ yìí.
Tó ṣe rí ọ̀rọ̀ yìí, ó kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ. Bàbá yẹn nísìn wọ́n fọwọ́ sọ̀yà Wípé lóòótọ́ àwọn làwọn ṣe òrùka yẹn fún bàbá wa Àyìnlá Ọmọwúrà, kí Ọlọ́run bá wa dẹlẹ̀ fún wọn.
Àmín.
Wọ́n ní àwọn dẹ̀ kìlọ̀ fún wọn wípé wọn ò gbọ́ ni. Lóòótọ́ ìbínú kò mọ̀ pé Olúwa àwọn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé iná kò mójú ẹni tó dáa. Tí ẹnìkan bá wà tó bá ń sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ara ẹ̀ ní eléyìí tí à ń fetí gbọ́ yìí. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Pé tán máa gbé kò sí nǹkan tó ń jẹ́ agbára, kò sí nǹkan tó ń jẹ́ àwọn nǹkan Yorùbá.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Pó wà. Ìṣe kèrè mí.
Èmi tẹ́mi jókòó yìí, mo confirm ẹ̀ fún yín pé ó wà.
Ẹni pé Katsina ti gan sá kúrò lórí àga. Katsina tó ṣe interview gan sá.
Ó wà.
Ó wà.
Tó ń jẹ́. Àmọ́ kó tó di pé èèyàn máa fi lé èèyàn lọ́wọ́, ẹ wo àwọn bàbá wa, wọn kì í déédéé kàn gbé léèyàn lọ́wọ́. Wọ́n á wo irú èèyàn tó jẹ́. Bóyá onínú fùfù ni ẹ́ tó tètè máa ń bínú. Láéláé tí wọ́n bá rí i pé onínú fùfù ni ẹ́, wọn ní fi irú nǹkan bẹ́ẹ̀ lé ẹ lọ́wọ́.
Wọn ò ní gbé fún un.
Torí afìfìlà perin, ijọ́ kan ṣo náà ní níyì mọ́, tó bá dijọ́ kejì olóògùn ní í dà.
Níyì mọ́.
Then òun ní nísìnyí mo sọ lẹ́ẹ̀kan pé iná kò mójú ẹni tó dáa. Bọ́rọ̀ yẹn ṣe lọ yẹn, tó bá jẹ́ pé bá ṣe bàbá tọpinpin ẹ̀, tá a fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ bẹ́ẹ̀ ló rí, ṣe mọ̀ pé bí kéèyàn ti fi ọwọ́ ara ẹ̀ kó fi ṣe ra ẹ̀ ni, ìyẹn jẹ́ yẹn. Ọlọ́run ní ìdahun ní ń pahun.
Ṣé ṣe èdì náà ń perú ẹ̀?
Ọlọ́run ò ní jẹ́ kí á fọwọ́ ara wa ká fi ṣe ra wa.
À ń ṣera wa, àmín o.
So ẹni tí èèyàn bá sì wà tó jẹ́ pé ẹni tí gbogbo ayé ń fẹ́, wọ́n ní kò dùn mẹ́ni inú ń bí, ká lówó ká bímọ, kò dùn mẹ́ni inú ń bí. Irú ẹni bẹ́ẹ̀ láwùjọ ó gbọ́dọ̀ ṣọ́ra gidigidi gan. Gbogbo ọ̀nà ló gbọ́dọ̀ máa fi fura ní ẹni tí ayé bá ń fẹ́. Gbogbo ọ̀nà ló gbọ́dọ̀ máa fi fura. So tá a bá wò lọ, tá a bá wò bọ̀, àwọn Yorùbá ní ìbínú kò kú mọ̀ pé Olúwa àwọn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Tó bá sì ti di pé èèyàn bá bínú tán, èèyàn kì í tètè mọ kí ni ẹ̀tọ́. Ẹni tó bá ń bínú kì í tètè mọ ẹ̀tọ́. Ẹni tó bá ń bínú kì í mẹ̀tọ́ o. Gbogbo nǹkan tó bá ń ṣe ní àkókò yẹn náà ni nǹkan tó wuyì lójú tiẹ̀. Gẹ́gẹ́ bí ìbínú yẹn ṣe ti rú sí onítọ̀hún lójú. At the end of the day náà ni irú ẹni bẹ́ẹ̀ máa ń ṣẹ̀ṣẹ̀ máa wá kábàámọ̀ nígbà tójú ẹ̀ bá wálẹ̀.
Wálẹ̀.
Ìdí nìyẹn tí wọ́n pé agídísárí ọmọkùnrin àjẹ́, aṣàgbàgbà ńlọmọkùnrin èṣù, orí adẹ́tù, abìwà pẹ̀lẹ́ ní í ṣọmọ bíbí inú Àgbọnnìrègún.
Mìrègún.
Aṣọ ẹtù láyé àtijọ́, àwọn èèyàn pàtàkì, àwọn ọlọ́lá ìlú, àwọn ni wọ́n ń lò ó. Nígbà wọ́n máa qualify orí adẹ́tù, wọ́n ní abìwà pẹ̀lẹ́ ni wọ́n pè é. Nígbà wọ́n máa pe agídísárí, ẹ wo ẹni tí wọ́n pè alágídí. Nígbà wọ́n máa pe aṣàgbàgbà, kì í gbọ́ kì í gbà, ẹ wo nǹkan táwọn tí wọ́n attach mọ́.
Qualify.
So èèyàn gbọ́dọ̀ jẹ́ oníwà pẹ̀lẹ́, onísùúrù. Tí èèyàn bá ní agbára lọ́wọ́, àwọn nǹkan tó máa ń gúnyàn, agbára ó máa ń gúnyàn, ipò ó máa ń gúnyàn, owó ó máa ń gúnyàn.
Ó máa ń gúnyàn.
So tí Ọlọ́run bá wá kó gbogbo nǹkan yìí sí ọ̀dọ̀ ẹnìkan, ẹ rí i pé onítọ̀hún ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ṣe sùúrù, tí ó jẹra nú pátápátá, yóò di ọ̀dẹ̀, yóò dòpònú, yóò dàkìtàn pátápátá ni. Láì jẹ́ bẹ́ẹ̀, onítọ̀hún á ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Òrùka wà o tó ń jẹ́ o.
Ó dáa. Ká tó lọ síbi òrùka wà àti òrùka tó ń jẹ́, kí lẹ rò pó fà á láyé ìgbà náà táwọn bàbá yẹn fi ń dira tó bẹ́yẹn náà?
Ṣé ìdira la fẹ́ pè é àbí nǹkan míì?
Ní ayé àtijọ́, tá a bá wo wa ní orílẹ̀-èdè ní ẹ̀yà Yorùbá, ó dà pé ẹ̀yà tí a máa ń sábà dìhámọ́ra ogun tá à ń gbésùmọ̀mí síra wa ní ìlú yìí, á lọ kógun ja ìlú yìí, wọ́n á kẹ́rù, wọ́n á kẹ́rù.
Ìlú yìí.
Ẹrú àtẹrù tí wọ́n kó yìí, ṣe bí èèyàn ní ẹrú tí wọ́n kó. So wọ́n á dẹ̀ kẹ́rù nílùú tí wọ́n bá kógun lọ jà. Wọ́n wo ogun jíjà ká gbésùmọ̀mí lọ bá ìlú kan, wọ́n wò gẹ́gẹ́ bíi pé èèyàn fi ń jẹ́ alágbára ní ayé ìgbà náà.
Ilé alágbára.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé nearly everybody náà ni ó ń fẹ́ kóun náà ní nǹkan tí òun máa fi defend ara òun tí wàhálà bá dé. So ìdí nìyẹn tó fi jẹ́ pé irú ẹ̀ nígbà náà ó wà lọ́wọ́ àwọn bàbá tí wọ́n fi ń dáàbò bo ara wọn. Nírú ọ̀dọ̀ tiwa, téèyàn bá fẹ́ wọ ìlú wa yẹn ní ayé àtijọ́ rí, àfi kó o dìhámọ́ra ogun. So because tó bá wọbẹ̀, wọ́n máa wò ẹ́ pé ṣé alágbára ni ẹ́, ní àgbẹ̀ ẹ̀, ṣé alágbára ni ẹ́, ṣó o tó gbélùú yìí?
Wọ́n á gbé yẹ̀wò. Tó bá lọ fúyẹ́ bí ẹ̀lúùlù lásán.
Torí tí àwọn kan bá tiẹ̀ fẹ́ gbésùmọ̀mí wá, ṣó o wà nínú ẹni tá a lè gbójúlé pé yes, alágbára kan ni ẹ́?
Òun náà.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé láti ní nǹkan yẹn láyé àtijọ́, ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń cherish pé àwọn gbọ́dọ̀ ní. But wọn kì í wá ń tètè fúnra wọn náà nígbà yẹn náà, nítorí tí n bá fún ẹ, kó má jẹ́ pé idà ahun ni àá wá fi pa ahun, kó má jẹ́ òun náà ni wàá tún wá lò fún mi. So oníkálukú náà ń dọ́gbọ́n kó tó di pé wọ́n máa fúnyàn, ìmùlẹ̀ á wà nídìí bóyá ohunkóhun tí wọ́n bá fẹ́ fi ṣe ìmùlẹ̀, wọ́n á fi múlẹ̀ ńbẹ̀. So ẹ dẹ̀ búra pé mi ì ní lò ó fún ẹ àti àrọmọdọ́mọ ẹ o. Wọ́n á fúnyàn. Bàbá kan fún mi ní òrùka kan nígbà tí mo lọ sí Republic of Benin. Òrùka yẹn, tá a bá ṣí torchlight tá à ń tàn yẹn tó ní bátìrì, tá a bá fi òrùka yẹn sí, tá a kó bátìrì sí, tá a bá tan torchlight yẹn síyàn lójú, ojú yẹn ò ríran mọ́.
Kò ríran mọ́.
Kò ríran mọ́. Ojú náà máa wá fọ́, kò dẹ̀ sẹ́ni tó lè wò ó láyé.
Tán bá tàn sí padà lẹ́yìn ìgbà tójú fọ́, ojú ẹ̀ wá nílà.
Àní kò sẹ́ni tó lè wò ó mọ́, àfi tí ẹni yẹn ò bá rí iná yẹn ló dẹ̀ kù. Àfi tójú yẹn ò bá rí iná yẹn ló dẹ̀ kù.
Tó bá ti rí iná yẹn, ó lọ.
Ó lọ.
Ẹsẹ̀ yá o.
Even èèyàn gan fúnra rẹ̀ ò gbọ́dọ̀ tàn síra ẹ̀ lójú.
Pé ah, ṣé lè fúlù o? Tó bá tàn sí ẹ lójú.
Kéèyàn wá wò ó pé lọ
Ojú fọ́ gbé.
Ó wà ńbẹ̀. Tested and confirmed. So irú yẹn ńsìnyí, ó wúlò fún àti fi dáàbò bo ara ẹni lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi, lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi pé ká tiẹ̀ pé wọ́n tiẹ̀ gbé wàhálà kan dé o, tó bá tàn sí wọn lójú gbùrù tó oníkálukú ò ríran mọ́, ẹ mọ̀ pé èèyàn á ráyè kó wọn.
Fún lọ́wọ́ agbésùnmọ̀mí. Tí wọ́n gbé.
Irú yẹn ńsìnyí, ara òrùka náà ni. Òrùka ní irú bí ànàpá tó jẹ́ pé ó máa wà nínú pàǹṣán. Ẹ fi sókè àjà, tílẹ̀ bá fẹ́ po bírí, ẹ bá fà á yọ, ẹni tó bá fi nà. So òrùka àlùwò wà. Àwọn kan wà tó lẹ́rọ̀, àwọn kan wà tí ò lẹ́rọ̀. Irú yẹn ni irú tí bàbá sọ nísìnyí pé ẹ̀rọ ẹ̀ ẹsẹ̀ òsì ló wà.
Ẹsẹ̀ ló wà.
Tó bá ti ta ẹni yẹn ńpàá, á dìde. Àmọ́ ṣá, ṣé tán lára ṣá?
Ọ̀rọ̀ rèé o, ṣó ń tán lára ṣá?
Kì í tán lára.
Ṣé pé kì í tán?
Mo ti rí ẹni tí wọ́n gbá ní òrùka, tí wọ́n sáré gbé wá sọ́dọ̀ mi. Wọ́n gbé dé. Àfimúfínlẹ̀ ilẹ̀ rìn kolẹ̀. A gba ẹ̀rọ ẹ̀, a lò ó fún un. Pẹ̀lú ẹ̀ náà, ó sì ń lọ́dọọdún náà ló sì ń sọ ọ́ wò.
Tó ń gbé janlẹ̀.
Àpá ìjàrà Bó ti wù kí àpá jiná tó, ṣó wá máa jọ ara ni?
Ṣùgbọ́n tí ti òrùka bá rí bẹ́yẹn, tí olóńdè ò ní rí bẹ́ẹ̀ o.
Kò lè jọ. Kò ó dé ànàpá wà. Àbí? Ṣé ni ànàpá wà? Èyí tẹ́ máa fi sí ìdí tó jẹ́ pé téèyàn bá gbé ọwọ́ sókè, ọwọ́ yẹn ò ní wálẹ̀ mọ́.
Yóò máa ṣe báyìí lọ gbòòrò, wọ́n rò kó kí gbogbo ayé ni.
Ọwọ́ yẹn ò ní wálẹ̀. Tí èèyàn ò bá dẹ̀ lè lo ẹ̀rọ fún, ó lè tibẹ̀ lè dèrò ọ̀run.
Èrò ọ̀run.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi. Òrùka wà tó jẹ́ pé tẹ́ bá fi bu yẹ̀pẹ̀ báyìí, tẹ́ bá wọ́n sí àwọn èèyàn, gbogbo àwọn tí yẹ̀pẹ̀ yẹn bá bà, ilẹ̀.
Ilẹ̀ ni.
Àwọn bàbá wa ni, àwa ò kàn gbà á pé wọ́n fún àwa tá a jọmọ kéékèèké ni. Wọ́n á máa sọ pé inú yín le, inú yín le. Wọ́n ní fún wa.
Ẹ jọ̀ọ́, bá a bá rí ẹni tó ní
Nítorí pé a kéré.
Ẹ jọ̀ọ́, bá a bá rí ẹni tó ní ìrírí, bóyá ó ti ṣe é rí, bóyá ó ti fòrùka nà yín rí tàbí olóńdè, kì í ṣe àwàdà o, kì í sì ṣe láti yọ̀yàn, ṣùgbọ́n bó bá ti ṣẹlẹ̀ rí tẹ́ ẹ ní ìrírí ẹ̀, tẹ́ ẹ fẹ́ láti sọ láti jẹ́ kẹ́lòmíì fi kọ́gbọ́n, ẹ pè mí, ẹ jọ̀wọ́ ẹ pè mí.
Bẹ́ẹ̀ ni.
Bó bá jẹ́ pé ẹ fẹ́ kán ayé rójú yín déédéé, bẹ́ẹ̀ bá sì fẹ́, kò sí ṣòro. Nítorí iṣẹ́ rí bí ò bá ní ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, ó lóun ní ìjẹ́ àpàgbà wèrè. Àwọn bàbá tí ń sọ pé lóòótọ́ ó wà, pé confirm pé ó wà. A sì gbọ́ lẹ́nu ọmọ bàbá Àyìnlá Ọmọwúrà táwọn náà sọ̀rọ̀, àbúrò Àyìnlá Ọmọwúrà àwọn náà sọ̀rọ̀ tó ń ṣàfihàn wípé tán ṣe òrùka ní o, tán ṣe òrùka fún Àyìnlá Ọmọwúrà, táyìnlá Ọmọwúrà tí wọ́n lóun ní Àyìnlá Ọmọwúrà fi gbárẹ̀ tó gbabẹ̀ lọ sọ́run àrèmabọ̀.
Tí wọ́n ṣe òrùka yẹn.
Níbi tọ́rọ̀ wá wà yìí, àpẹẹrẹ kan rèé. Ṣùgbọ́n kí ni àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa ẹ̀, kí ni tí ò yẹ ká mọ̀? Ìlanilọ́yẹ̀ ṣe pàtàkì, òun lerú àwa yìí ṣe wà ńbí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá gbọ́, bó bá ṣẹlẹ̀ sí yín rí tàbí ẹ mẹ́nìkan tó ṣẹlẹ̀ sí, ẹ bẹ́ni náà sọ̀rọ̀. Bó bá wu ẹni náà láti bọ́ ta sọ̀rọ̀, ìrírí ni ká fi kọ́gbọ́n. Ẹnì kan pè mí, nọ́mbà wa wà lójú amóhùnmáwòrán yẹn. Ẹ wá gbọ́, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ní báyẹn ló wà pé tó bá dẹ̀ ṣẹlẹ̀ kì í tán lára ọmọọba kó mọ̀ kú dàńṣákì, pé kì í fi hán lẹ̀ tán, á kù síbì kan.
Á kù síbì kan. Bẹ́ẹ̀ ni.
Èyí tún lágbára o. Ó dáa, àwọn òrùka yìí, àwọn irú èwo ló ní àǹfààní, àwọn èwo ni kò ní àǹfààní? Ṣé gbogbo ẹ̀ náà ló láǹfààní ni? Ṣé gbogbo ẹ̀ náà sì ni ó tún ní àkùdé?
Tó bá jẹ́ pé bí ayé ṣe wà láyé àtijọ́ náà ni ó bá ṣì wà nísìnyí, à bá sọ wí pé kò sí èyí tí kò dáa nínú ẹ̀. Àmọ́ ṣá, ayé ti dayé báyìí. Ayé ti dayé.
Ṣe láláì lo.
So bó ṣe dà nísìnyí, kéèyàn wá fún ọmọ kan, ẹ máa wo bọ́mọ yẹn, nǹkan tọ́mọ yẹn máa dà láàrin ìlú. Àwọn ọmọ yẹn, ọmọ ẹgbẹ́ ẹ̀ tí ò tiẹ̀ ṣẹ̀ wípé girlfriend to ó gba girlfriend mi, á lọ lò ó. Iṣẹ́ kan ló yẹ kí n gbà náà ni wọ́n
Ẹnìkan wá dènà mi ńbẹ̀, ó sì lè má jẹ́ ẹni yẹn gan, ṣùgbọ́n kó jọ́ á lọ lò ó fún
á lọ lò ó. So oríṣiríṣi ló ti dé ayé ni ò jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣe é fi lẹ̀ fún àwọn ọmọ wa òde òní mọ́.
un.
Nígbà tí àwọn bàbá wa tí wọ́n ń wò wípé irú wa náà kéré tí wọn ò fún wa. So ẹ wá wò ó,
Ó lójú irú àwọn eléyìí tẹ́yìn rí gbà.
ẹ wo irú nísìnyí bá a ṣe kéré tí wọ́n fún wa, tí wọ́n ń pé ẹ kéré, ẹ kéré.
Ṣùgbọ́n àwọn eléyìí tẹ́ dárúkọ lẹ́ẹ̀kan, ẹ rí yẹn gbà.
Àwọn nǹkan tí ó tó farasin tí èèyàn máa ń ṣe ìwádìí lé lórí, irú èmi nísìnyí máa ń sábà fẹ́ ṣe ìwádìí lórí àwọn irú nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn. So màá rí i pé eléyìí ṣé lóòótọ́ ni àbí kò rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ni ìrìnàjò mi máa ń fẹ́ pọ̀ lórí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ mọ̀ ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. So ìdí nìyẹn tí mo fi ń lè sọ èyí tí mò ń sọ lórí ẹ̀.
Lórí ẹ̀.
So ṣé rí lórí ayé òde òní, a rí ibi tí obìnrin tó ti ń sọ wípé kí wọ́n pa ọkọ òun.
Ṣe bá rí lágídígbò.
Pé tó ń pé kán folúgbóhùn, kán bá ó dẹ̀ ń sọ wípé kán nítorí kí ni? Ó ní nítorí pé ó ń ní side chick àbí kí lẹ ti ń pè é, ó ń yànlè.
Ó yàlè.
So irú nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn kò mú ìwúrí wá.
Láti wípé kéèyàn nírú nǹkan bẹ́yẹn lọ́wọ́, ó wá sọ pé kí òun fi í lẹ̀ fún àǹfààní everybody.
Kò kí. Torí pé irú obìnrin yẹn gan ò ní lọ́wọ́ ni, bó bá ní lọ́wọ́, á kàn gbá mọ́ orí bẹ́ẹ̀dì ni, á ṣe pín.
Tó bá ní lọ́wọ́ fún ara ẹ̀ ní ó lò ó. So ó ṣòro kéèyàn tó sọ pé èèyàn gbérú nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀.
Léèyàn lọ́wọ́.
Àwọn nǹkan wọ̀nyí ó wá tún ní category by category. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà tí ò lẹ́rọ̀ rárá, tó jẹ́ pé tí èèyàn bá ti lò báyìí, kò ọ̀run lẹ̀rọ̀ ni.
Okay. Ó tán.
Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé à fi ń kọ́yàn lọ́gbọ́n pé má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ṣùgbọ́n ẹ sọ pé wọ́n bá ti lò báyìí náà gan, kò lè tán lára.
Iṣẹ́ kan wà tí àwọn bàbá wa máa ń dánwò ńgbà yẹn. Tí èèyàn bá sọ pé alágbára lòun, pé màá nà ẹ́, màá fẹ́ nà ẹ́ pa nǹkan kan, ìgbà gbogbo báyìí á sọ, ẹ kàn nàka sí báyìí, òrùka yẹn máa wà lórí ìwọ, ìwọ sórí bó ṣe ń nàka sí yẹn, bẹ́ẹ̀ ló máa máa ṣubú gbẹ̀.
Ìwọ.
Ìwọ, ìwọ, wàá nà mí, á máa ṣubú ni, á máa ṣubú ni.
Ìwọ. Ìwọ.
So ó kàn tó bá ti ń pakuru mọ́ ẹ báyìí, ó máa máa ṣubú ni.
Yóò máa wí kí n gbèsè. Bó tiẹ̀ ṣubú gan lásán, ìjà àyà gan ti ba gan ẹ̀rù gan máa bà.
So àwọn èèyàn tún máa máa rò pé wo ẹni tó ń pariwo pé òun fẹ́ na lágbájá.
Yẹ̀yẹ̀ tó tún ṣubú.
So wọ́n máa ń fún àwọn ọmọ kéékèèké nígbà náà tí ẹnìkan bá ń ṣe gààrù pé kò sí bí tòun ṣe jẹ́, pé ká lè fi disgrace ẹ̀ láàrin àwùjọ.
Irú ẹ̀ làwọn Anthony Joshua máa nídìí.
So àwọn irú yẹn sì ìkọ́mọlọ́gbọ́n lásán nìyẹn.
Ṣé kì í wá ṣe pé lẹ́yìn sáà kan òun náà dédé máa kàn ṣubú?
Ìyẹn ìkọ́mọ lásán, ìkọ́mọlọ́gbọ́n ní irú wọn àwọn wọ̀nyẹn.
Ọmọlọ́gbọ́n. Ó dáa.
Ẹ wo irú agbófinró kan, nǹkan yẹn ṣẹlẹ̀ ní ìgbà ayé bàbá wa Kọ́lá Ọláwuyì náà gbé program náà ńgbà náà tí ọ̀gbẹ́ni yẹn lọ ṣe mọ́tò ní ilé atọ́kọ̀ṣe, tí wọ́n dẹ̀ bá ẹni yẹn ńbẹ̀ nítorí pé òun jẹ́ agbófinró, ó dẹ̀ gbá ẹni yẹn létí, ọwọ́ àtẹsẹ̀ ẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rọ lẹ́sẹ̀kẹsẹ̀. Àkọ̀yà nìyẹn.
Mọ́lù.
Àkọ̀yà, àkọ̀yà ní, àkọ̀yà ni.
À ń kọ̀yà.
Èmi ò mọ̀ pé málù lẹ̀ ń pè
No, àwa náà béèrè ni torí béèrè lára tàwa.
é. Àkọ̀yà làwa, àkọ̀yà àwọn bàbá wa pè é. Irú yẹn ń sìn, ẹ wo irú ìgbésẹ̀ yẹn. Tí èèyàn bá nírú nǹkan bẹ́ẹ̀ yẹn lára, tí ó bá jẹ́ pé àwọn ọmọ òde òní ni, á máa lọ tọ́jà kiri.
Wọ́n á máa nà wọ́n ṣeré.
Ẹ sá ti nà mí, ẹ sá ti nà mí.
Kò sí wàhálà.
Mo rántí ọdún kan tí mò ń lọ ibì kan. Mo dẹ̀ nínú mọ́tò mi, go slow wá wà. Ọlọ́kadà kan ń bọ̀ lẹ́yìn mi, ó kàn kọlu mọ́tò lẹ́yìn gbàm. Mo bá dẹ̀ jáde wá, kí ló dé? Nígbà gbogbo mọ́tò tó lọ báyìí tó dẹ̀ wá, kànáà kó tiẹ̀ wá sọ̀rọ̀ ìwúrí. Ọ̀rọ̀ mọ́ṣáàṣì ló bẹ̀rẹ̀ sí sọ àtẹni tó wà lẹ́yìn ẹ̀. Kí wá ló dé? Ń bọ́lẹ̀. Náà ni èyí tó wà lẹ́yìn ẹ̀ náà bá bọ́lẹ̀ pé òun nà mí. Mo ní à, ẹ má bínú sá o, èmi aṣọ ìjà tèmi ti ya o. Àwọn bàbá bàbá tó wà ńbẹ̀ ní àwọn bàbá onítáksì yẹn ni wọ́n wò pé à, ọ̀gbẹ́ni yìí ó fẹ́ kọjá ààyè ẹ́. Ni wọ́n bá wí. Ṣé kó wá gbárù mi létí?
Kò wá scot free.
Ọmọ tí mo lè bí, tí ọmọ ìwù nǹkan kò ṣe àkọ́bí mi. Kó wá gbárù mi létí. Kó sì sọ pé òun ṣe akọ, òun ṣe ọmọ ìgboro. So irú ìyẹn náà ni àwọn bàbá wa ń ní fún ní ayé ìgbà náà lọ́hùn. Iṣẹ́ kan wà tá bá ṣe tán, tá bá wá fẹ́ test ẹ̀ wò pé bóyá ó ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́. Ìfúnpá báyìí ni à fi sápá, à wá jáde lọ. Tó bá ń lọ, tó bá máa padà, wàá rẹ́ni tó máa tọ́ ẹ,
Wàá rẹ̀ tí ò tó ẹ.
tó máa tọ́ ẹ níjà. So o wá gbọ́dọ̀ jà o. Tí wọ́n bá ti tọ́ ẹ níjà yẹn, o kò mọ̀ pé kíní yẹn ó ṣiṣẹ́ nìyẹn.
Ó ṣiṣẹ́ nìyẹn. Ó dáa, mo wá ní nǹkan kankan, oríṣiríṣi òrùka ló wà. Àwọn òrùka kan wà, wọ́n á ní béléyìí ṣe wà yìí o, òrùka àmúdó ni. Má sì fi rá ọmọ pupa tàbí ọmọ tó rí rùmùrùmù bí ẹ̀fọ́ etídò mu ni. Ó rà á fà wọlé ni, sinra. Irú ìyẹn, ṣé a lè sọ wípé ẹ sọ pé kì í tán lára, Tó bá tún dìgbà míì tán bá tún ríra tí ìyẹn gan ò tiẹ̀ wá lórùka ńgbà yẹn, ṣé yóò tún máa wu ọmọbìnrin àbí ojú ẹ̀ ó ti ká?
Náà, irọ́.
Ìyẹn ení. Tẹ bá dáhùn yẹn tán, mo tún wá ní ìbéèrè mi bóyá ká mú bẹ́yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà.
Ìyẹn erémọdé náà ni àwọn ìyẹn. Kẹ́ wá wo èyí tá à ń pè lérémọdé yìí o, tí ẹni yẹn bá fi bá ẹni yẹn ní àjọṣepọ̀, tó ẹni ó bá fi doyún, odi ló máa bí. Bẹ́ẹ̀ ni.
Odi ló máa bí.
Confam. Tó bá fi bá ẹni yẹn ní àjọṣepọ̀ bẹ́ẹ̀, tẹ́ni yẹn fi lóyún, odi ni ó bí.
Lóyún. Kò ní gbọ́ràn, ọmọ yẹn ò ní gbọ́ràn.
So kì í ṣe pé gbogbo àwọn tó ya odi ni wọ́n fi nǹkan bẹ́ẹ̀ báyà wọn lájọṣepọ̀ o, rárá o, rárá o, rárá o.
Ibi tí ìbéèrè mi kejì fẹ́ ti wá nìyẹn.
Ẹlòmíì ya odi wá láti òde ọ̀run wá o, tí kìí ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. But ẹni tó bá lo òrùka tẹ́ ẹ sọ nípa ẹ̀ yìí, tó bá fi bá obìnrin ní àjọṣepọ̀, tó bá fi doyún, tó jẹ́ nǹkan yẹn ló fi doyún, odi ni ó bí. Ẹ tún lọ wádìí ẹ̀ wò.
Odi ni ó bí.
Bẹ́ẹ̀ ni, ẹ tún lọ wádìí ẹ̀ wò.
Ṣùgbọ́n obìnrin yẹn tójú ẹ̀ bá ká ńkọ́?
Gbogbo ìgbà yẹn, ẹ mọ̀ pé ojú dúdú láyé ìgbà kan, àyà àwọn obìnrin yẹn máa já láti sọrú ẹ̀ síta.
Ṣó lè ká pátápátá ṣá?
Bí èèyàn bá lorú ẹ̀ láyé ìsìnyí, tójú ẹ̀ bá ká, á sọ o, ẹni yẹn á lọ ẹ̀wọ̀n o, yóò lọ ẹ̀wọ̀n o. Gbogbo ìgbà táwa náà ń ṣe boys, ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan nǹkan kan wà tá a bá ṣe, tá a bá dì í bí ìkòbẹ́rẹ́ báyìí, tẹ́ bá jù ú sẹ́nu, ẹ máa feyín tẹ̀ ẹ́ báyìí. Bẹ́ẹ̀ bá ń bóbìnrin sọ̀rọ̀, nǹkan tẹ́ bá ń sọ, ó máa gbà fún yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó máa gbà.
Ó máa gbà fún yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Àwọn kan tiẹ̀ tún ń sọ̀kan níbì kan ńjọ́ kan, ẹ mọ̀ gẹ́gẹ́ bí oníròyìn, oríṣiríṣi ni a máa ń gbọ́ tá a ṣe bí aláìgbọ́. Wọ́n ní ìkan yẹ̀rẹ̀ osùn làwọn ó tẹ̀ ẹ́, wọ́n á ti rọra fẹ́ sí sáìdì ibi tó bá wà báyìí. Táwọn bá ti fojú kanra, wọ́n ló tán.
Oríṣiríṣi agbára ni Yorùbá ní. Ṣó ti yé yín nísìnyí?
Orí òrùka yẹn la ṣì wà, mo sì fẹ́ tún mú nǹkan kan.
Bẹ́ẹ̀.
Àwọn míì á sọ pé wọ́n lo òrùka sọ́wọ́. Wọ́n lórùka yẹn, wọ́n ní bí wọ́n bá fi nǹkan sínú oúnjẹ tàbí inú omi, tẹ́ni yẹn bá ti gbé glass cup báyìí tàbí gbé ọtí yẹn báyìí, pàápàá àwọn tí máa ń mutí ní beer parlour, tán máa kàn sáré fọtí lẹ̀, tán sáré pé yá ẹ wá, tàbí tán máa sọ pé ó rọ́mọ yẹn ni, kó tó gbójú padà láti sọ nǹkan sínú ìgò ọtí ẹ̀. Wọ́n ní tán bá lo irú òrùka yẹn, wọ́n ní kò sí ni bóyá kí ọtí yẹn jábọ́ kó fọ́ tàbí kó jóǹdìí tàbí nǹkan kan á ṣà ṣe tàbí kó ru pé tàbí kó gbóná mọ́ lọ́wọ́, oríṣiríṣi oríṣiríṣi bẹ́ẹ̀ náà ló máa ń ṣẹlẹ̀. Ṣé irú ìyẹn wà lóòótọ́ àbí sàkámàǹjẹ ni?
Kò sí nǹkan tó ń jẹ́ sàkámàǹjẹ nínú nǹkan tẹ́ ẹ sọ yẹn. Àìrìn jìnnà láì rabuké ọ̀kẹ́rẹ́.
Láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Tá a bá rìn dáadáa, á rí ibi tí wọ́n ti ń fi odó ìbílẹ̀ jẹun.
Fi ń jẹun.
Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn nǹkan tí àwa ti gbìyànjú ẹ̀ wò nígbà tá a ṣì ń ṣe boys. Nítorí ẹ mọ̀ pé mo sọ pé mo máa ń sábà fẹ́ wá. Tí wọ́n bá pé olóògùn kan wà níbì kan, màá débẹ̀ o. Àwa mẹ́ta ni tá a jọ ń rìn nígbà náà. À débẹ̀, à débẹ̀, a fẹ́ mọ òògùn ẹ yẹn. Ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwa débẹ̀. Èyí tẹ́ ẹ sọ yẹn, ó wà bẹ́ẹ̀. Ṣó ti yé ńsìnyí? Tẹ́ ẹ sọ yẹn ó wà bẹ́ẹ̀. Kì í ṣe pé kò sí. Ìyẹn tí
Ọlọ́tí.
ọlọ́tí tẹ́ ẹ sọ yẹn. Ìmíì wà, á máa sín sí ojú báyìí. Tẹ́ bá rí i tí nǹkan bá wà nínú ẹ̀, tó bá ti wò báyìí, o lè rí ọmọńlé tí ó gbé ìkó idẹ hánu tàbí kó rí ìjàlọ tí yóò bò ó.
Nínú ẹ̀.
Téèyàn bá ti rí, ẹlòmíì ò ní rí o. Tó bá ti rí, ẹlòmíì tó òrùka yẹn tó bá wà lọ́wọ́ èèyàn, tó bá gbá kọ́ọ̀pù yẹn, máa fọ́ ní pó.
Wàá ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀.
Ìmíì kó jábọ́.
Nǹkan kan ó ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan àmì gbé mú ẹnu.
So ní oríṣiríṣi àwọn ọ̀nà tí ò fi ní lè gbé lọ sí ẹnu. Àwọn nǹkan míì náà dẹ̀ wà tó jẹ́ pé nǹkan àjẹsára tó máa wà lára èèyàn tó jẹ́ pé even nǹkan kí wọ́n ṣe ìyẹn náà.
Bó tiẹ̀ mú gan.
Ṣé ẹ rí pé kéèyàn tiẹ̀ mú gan yẹn, ó better kó má dé ẹnu ju pé
Torí ẹlòmíì á ní bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi ṣu.
omi tí ó fẹ́ fi ṣu yẹn, á ní nǹkan míì máa wà ńbẹ̀, kó má débẹ̀ pè ju wípé kó débẹ̀ kéèyàn sọ pé bí pẹ́pẹ́yẹ bá oògùn la pè é.
Á lọ́rọ̀ náà rárá ló fi sàn jù. Prevention is better than cure.
Oògùn la pè é.
Tóògùn bá lọ sunkún ńkọ́?
Oògùn la pè é. Poison, kó má kẹnu ni.
So that's why tó jẹ́ pé irú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó jẹ́ pé ìṣọ́ra, tó jẹ́ pé kódà bẹ́ẹ̀ àwọn èèyàn tiẹ̀ ní àwọn plan irú nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀ delúwa rẹ̀, ẹyẹ tá a bá dá dé gúnugún ni ẹyẹ míì là á fi sùn.
Iná tá a bá jáde ẹyẹ míì la fi sùn.
Gúnugún, ẹyẹ míì là á fi sùn. So that is the àwọn kan wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé best of the best ni. Kò sí ibi kan tí wọ́n plan tí yóò jẹ́ tolúwa rẹ̀. So bí èèyàn ṣe lọ
Wọ́n láwọn míì máa ń sin gbẹ́rẹ́ sọ́wọ́, pé gbẹ́rẹ́ yẹn lásán, bá bá fẹ́ ja ẹ̀ṣẹ́, ìnàkúnà bíi t'Anthony Joshua ni o, wọ́n náà fẹ́ẹ́ na táyé ẹni yẹn bàjẹ́. Wọ́n ní míì sì wà, ọwọ́ náà máa ń sin sí. Wọ́n láwọn bíi pásítọ̀ míì, àwọn bíi kíní olórí ẹlẹ́sìn míì tiẹ̀ ń lò wọ́n á fi kàn lórí báyìí.
Tí wọ́n bá fi kànyàn báyìí, èèyàn á ṣubú ni.
Kò ṣubú kẹ̀. Èmi mi gan wọ́n á kàn sí pé eléwu wọ́n á dà lọ yìí bí ìgbà tí afẹ́fẹ́ kàn fẹ́ wọn bí so wọ́n á tún dá báyìí padà. Ẹ gbọ́, gbogbo ìyẹn ṣé ó wà nítòótọ́ àbí?
Tẹ́ bá dé ilẹ̀ India, ẹ mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ idán yẹn ó wà ńbẹ̀ rẹpẹtẹ. Ó wà lọ́dọ̀ tiwa náà, ó wà lọ́dọ̀ tiwa náà, àmọ́ àwa ò modernize ẹ̀ bíi tiwọn.
Tí wọn.
Irú ìsìn tí pásítọ̀ kan bá ki òrùka kúsanyín sọ́wọ́, ṣáà ní wò pé kí
Ìfura ni o pé pásítọ̀ ṣe á lò òrùka
ọ̀gá kí leléyìí ti jẹ́.
tí í ṣe wedding ring.
Then ẹ dẹ̀ tún rí i wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ sín gbẹ́rẹ́, wípé wọ́n mọ̀ pé fẹ́ gbẹ́rẹ́ yẹn physical èèyàn ó rí i. So àwọn yẹn ló common lọ́dọ̀ tiwa. Àwọn tẹ́ ẹ̀ ń rí yẹn, wọ́n ń rìn jìnnà lórí ẹ̀.
Lórí ẹ̀.
Ṣó ti yé yín nísìnyí?
Ẹ bọ̀ ìmíì wà tó jẹ́ pé ẹlòmíì ti sọ, mo ti rẹ́ni tó sọ rí pé tóun bá sín gbẹ́rẹ́ fún èèyàn, kó tó bọ́ síta nínú compound òun pé ó ti máa parẹ́, irú ìyẹn ńkọ́?
So pé ó máa parẹ́. Àwọn gbẹ́rẹ́ nǹkan tí ẹni yẹn sọ yẹn, ó ti yàtọ̀ sí nǹkan tá à ń sọ nísìnyí.
Ó yá.
So àwọn gbẹ́rẹ́ kan, even gan ẹ̀tù wà tó jẹ́ pé tẹ́ ẹ bá bù sí irú bíbà yìí nísìnyí, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe báyìí, ó máa wọlé.
Á wọnú ara náà.
Ó máa wọnú ara. So
Láì sin, wọ́n kàn dà sí báyìí.
àwọn bàbá wa, òrùka wà tí wọ́n bá kì sí ẹsẹ̀ báyìí tó jẹ́ pé ẹ̀yìn òun nìkan ni ó máa rí, tó jẹ́ ẹlòmíì ò lè rí. Òrùka náà dẹ̀ ni ẹni tó ní nìkan ni ó máa rí, ẹlòmíì ò lè rí.
Àfẹni bá tún lójú mi.
So àwọn bàbá wa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyẹn tó dẹ̀ wà láyé àtijọ́, but láyé ìsinyìí kò common mọ́.
Mo fẹ́ bèèrè ìbéèrè kan. Wọ́n ní téèyàn bá ti ṣiṣẹ́ jù sára gan, wọ́n ló máa ń pa nǹkan ọmọkùnrin.
Àwọn irú nǹkan tó ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ni pé bóyá kéèyàn lo òkìgbẹ́. Òkìgbẹ́ ló máa ń ṣe yẹn. So òkìgbẹ́ yẹn tẹ́ bá kádà máa ń ràn yẹn, tẹ́ bá lò ní, but ó ní iye ìgbà náà tí kì í ṣe pé ó máa ṣe títí láéláé kọ́ ni o.
Òkìgbẹ́ pé kádàá má wọlé.
So ó ní iye ìgbà tí ó máa fi ṣe bẹ́ẹ̀. Ó lè jẹ́ bóyá bí ijọ́ 15 ni kò fi ní gbórí rárá tí ó kàn wà bẹ́ẹ̀.
Tí ó wà bẹ́ẹ̀ yóò kàn dorí kọlẹ̀ ni.
Àwọn iṣẹ́ nìyẹn, àwọn iṣẹ́ òkìgbẹ́ yẹn máa ń sábà ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Then àwọn oògùn ìbọn, though oògùn ìbọn ò kì í máa ń sábà sọ pé kí nǹkan ọmọkùnrin máa ṣiṣẹ́.
Ṣóògùn bá wà gan?
Àwọn bàbá wa ní, àwọn bàbá wa ní dáadáa.
Gbogbo ẹ̀ máa ń sọ pé àwọn bàbá wa ni, àwọn bàbá wa ni.
Àwọn bàbá wa ní.
Sẹ́yìn ò ní ni?
Èmi mi mo witness ẹ̀ rí.
Ẹ̀yin fẹ́ sọ pé ẹ ní.
Nítorí nígbà tí mo wà nínú iṣẹ́ agbófinró, àwọn ìgbìyànjú wà. A witness ẹ̀, a mọ̀ pé ó wà. Àti a máa gbé lọ sí ọ̀dọ̀ Amórì, ọ̀dọ̀ Amórà ní Eléwéran, tá a dẹ̀ máa test ẹ̀, dẹ̀ confirm.
Pé ọlọ́pàá náà gbàgbọ́ nínú oògùn. Wọn kàn ní máa sọ́ta ni.
Ṣé ìwọ tó fẹ́ lọ kojú àwọn oníkọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tó sì jẹ́ pé àwọn ready lẹ̀, báwo ni ìwọ náà ò ṣe ní, ìwọ dẹ̀ ni wọ́n máa ka ọta lé ẹ lọ́wọ́.
Oògùn. Ready.
Àwọn ní àwọn ò ka ọta tiwọn.
Inú àpò, inú ṣakaṣaka náà ti ń kó.
So èèyàn náà ò gbọdọ̀ jẹ́ ẹni tí ń kí ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá bọnu. Èèyàn náà gbọ́dọ̀ máa reserve. So kó o ṣe ájò sáré pé kọ́lọ́hun ọba kó máa ṣọ́ ẹ. So
Ẹ má bínú pé mo fẹ́ lọ area àwọn ibi tí mo fẹ́ lọ yìí. Kò yẹ ń lọ bẹ̀, ṣùgbọ́n ó tún yẹ ń lọ bẹ̀ torí gbogbo ẹ̀ ká fi kẹ́kọ̀ọ́ ni.
Mo sọ̀rọ̀ nípa àmúdó lẹ́ẹ̀kan. Àwọn kan tó máa ń sọ pé ń pe kinní kan ní àdódùn, pàápàá àwọn ọmọge òde òní, àwọn náà tiẹ̀ ń ṣe gan báyìí. Ọkùnrin ló ń ṣe láyé àtijọ́, ṣùgbọ́n nísìnyí obìnrin gan ní ń ṣe báyìí fáwọn ọkùnrin. Irú ìyẹn, ṣé òun náà ní implication?
Implication tó wà nínú yẹn ni pé tó o bá lọ fi bá ìyàwó àdúgbò lájọṣepọ̀, ìyẹn ni implication.
Àṣírí ò ní pẹ́ tú.
Nítorí yóò máa ewé ojú omi èé sùn, yóò máa gbọ̀n tẹ̀lé ẹ, kì í sùn, yóò máa, àfi kó o má ṣe, àfi kó o má tiẹ̀ débẹ̀ ló kù.
Ó máa so mọ́ kiri ni. Ah! Ewé ojú omi sùn. Àfi kó máa gbọ̀n kiri.
Tó bá ti lè débẹ̀, á máa gbọ̀n ni. Ìlẹ̀kẹ̀ wà tí àwọn obìnrin tí wọ́n ń rẹ, téèyàn bá rẹ, tí obìnrin bá fi sídìí, ìwọ tó bá débẹ̀, gbogbo nǹkan tó bá ní wàá ná síbẹ̀ o, wàá ná síbẹ̀ o.
Ó jọ̀wọ́ ẹ̀. Àdìmọ́ ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó.
Wọ́n máa ń sín ojú ara, wọ́n máa ń sín ojú ara, ó ti yé ńsìnyí. So ó ní bá a ṣe ń ṣe é.
Ṣíṣe ojú ara àwọn babaláwo náà ni ó bá wọn ṣe o, àbí àwọn tó mọ̀ nípa ẹ̀?
Ṣé ẹ rí ìyẹn? That's why tó jẹ́ pé ẹ̀sìn ó gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ọwọ́ àwọn èèyàn nísìnyí. Then yàtọ̀ fún yẹn, láyé àtijọ́ discipline ó wà fún àwọn bàbá àtijọ́ yẹn ó wà fún wọn. Bí obìnrin bá gbé e sílẹ̀ báyìí, bó bá kí wọ́n máa ṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, kò move fún wọn láti bí síbẹ̀ yẹn. Then àwọn bàbá láyé àtijọ́, wọ́n tún máa ń ní àwọn ìyá wa tó jẹ́ pé pàdí wọn ni wọ́n. Àwọn á pàṣẹ fún àwọn ìyàwó wọn ní pé ó yá, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe.
Pé dákun bá ń ṣe kinní fún lágbájá.
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni nígbà náà, kì í ṣe láyé ìsìnyí tó jẹ́ pé àáfàá ni ó wá lọ pé òun sín gbẹ́rẹ́ fún obìnrin ní ojú ara, wòlíì ni ó ní òun sín gbẹ́rẹ́ fún obìnrin lójú ara, oníṣègùn ni ó lóun sín gbẹ́rẹ́ sí ojú obìnrin lójú ara.
Tán bá ti rí gbogbo ráúráú. Tí ó wà ní kinní ò ní dìde.
Báwo ló ṣe fẹ́ ṣe é? So àwọn bàbá wa láyé ìgbà yẹn, àwọn ṣé ẹ rí ìmọ́kànkúrò yẹn, ó ṣe kí ni, ó slim,
Tó bá mọ́kàn kúrò ńkọ́, ṣùgbọ́n tójú wà bẹ̀ bọ̀ ọkàn kò rọgbọ. Ó narrow.
ó narrow gan. Ìmọ́kànkúrò yẹn ó narrow. Then iṣẹ́ kan wà ní ìtẹ́ sọ nísìnyí, ẹ̀yin lẹ fẹ́ ká máa kọwọ́ bọ ohun tí ò yẹ ká kọwọ́ bọ̀ o.
Ẹ̀kọ́ fún gbogbo àgbáyé ni.
Ṣé rí iṣẹ́ kan wà tó bá fẹ́ sin fún obìnrin bẹ́ẹ̀, àfi kó o bá a ṣe eré kí ara ẹ̀ kó tó kẹ́ ẹ wá ṣẹ̀ṣẹ̀ ṣe, kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá ṣe bẹ́ẹ̀.
Kò rú gọ́gọ́. Ó ti yé àwọn èèyàn. Tó bá lọ rú gọ́gọ́ láyé àwọn ọmọ ìsìnyí,
Ẹ̀yin náà wá wò yẹn, irú yẹn ń sìn tó bá wá ṣe yẹn, òun gangan tó fẹ́ ṣe nǹkan yẹn fún, tó bá rá ẹ mú ńkọ́?
ṣé kò ní lùgbàdì
Tó bá rá ẹ mú ńkọ́?
pé òní ìyẹn gan?
Òun dẹ̀ ní iná ò mójú ẹni tó dá.
Bẹ́ẹ̀ni.
Tó bá lọ lù ú, wàá lògùn fúnra ẹ̀. Ó better kó gbé kẹ́ni ìyàwó ẹ̀ kó wá bá ẹ ṣe. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn bàbá tí wọ́n jókòó tì ní ayé ìgbà náà, wọ́n ní àwọn ìyá wa tí wọ́n ń bá wọn ṣe àwọn irú nǹkan báyìí. Mo ṣe iṣẹ́ kan fẹ́nìkan, ó wá láti ìlú òdìkejì, Èkó ló ti wá.
Okay.
So mo wá ṣe iṣẹ́ yẹn fún un, àṣejẹ ni. Ìgbà tá a ṣe tán, tó jẹ tán, nǹkan kan wà tá a máa ń lò papọ̀ mọ́ tó jẹ́ pé ó máa ń mú kí ara ṣe. Obìnrin yìí bá bọ́ ara lẹ̀, ló bá ní, "Daddy, I wan fuck."
Ah!
Ẹ̀yin náà ẹ wò ẹ́.
Tọ́.
So mo pe mummy wa, mummy ńlé, ẹ wá, ẹ bá mi mú wọn, ẹ bá mú wọn sínú yàrá yín. So ẹ bá ń tilẹ̀kùn mọ́ wọn nínú yàrá yín ńbẹ̀.
Kára wọn ó balẹ̀.
Ibẹ̀ ni wọ́n wà tí wọ́n sùn sí títí ilẹ̀ fi mọ́. So irú yẹn ń sìn kó wá jẹ́ pé oníṣègùn kan àti ẹnìkan ló wà nínú ilé, àbí àáfàá kan àbí wòlíì kan ni wọ́n jọ wà nínú ilé, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? So irú àwọn nǹkan wọ̀nyẹn lèèyàn gbọ́dọ̀ máa sá fún téèyàn bá ní òun gbéṣẹ́ irú nǹkan báyìí dání.
Orin kan.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú ẹ̀sìn Mùsùlùmí, ó kò fààyè gbà wá pé kíwọ àtobìnrin dá wà láìsí ẹnì kẹta ńbẹ̀. So à ń dáyàn lóhùn ká máa sọ pé èmi àtobìnrin la jọ dá wà nínú ilé, a jọ ń dára wa lóhùn.
Torí ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Àṣetánì ó ti débẹ̀. Tó bá ti kẹ̀yin méjèèjì, èrò á bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀yin méjèèjì.
Á bẹ̀rẹ̀ sí wọlé.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn bàbá wa láyé àtijọ́ yẹn, wọ́n ṣe rí i pé wọ́n súnmọ́ òfin yẹn, wọ́n súnmọ́ nítorí àwọn ìyàwó wọn ni wọ́n máa ń tì sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó yá, lọ bá lágbájá kó ṣe báyìí.
Irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n sún mọ́ àwọn òfin yẹn, wọ́n jìnnà sí àìṣòfin.
Bẹ́ẹ̀. Àìṣòfin.
Ìyẹn ni pé àìtẹ̀lófin ni tí mò ń gbìyànjú àti sọ. Wọ́n sún mọ́fin, wọ́n jìnnà sí pé kí wọ́n tẹjú òfin mọ́lẹ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀ yẹn ìtumọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní wọ́n ní àmúmọ́ra ju àwa òde ìsìn lọ gan pàápàá.
Mo kàn lo àwọn.
Wọ́n ní àmúmọ́ra dáadáa. Ẹ lè rí wọn even àwọn ìyàwó ilé wọn gan, ó lójú bí wọ́n ṣe ń súnmọ́ wọn. Tọ́mọ ò bá ì tí tó wé, ẹ lè rí kí wọ́n kàn máa súnmọ́ obìnrin anyhow. But àwa láyé ìsìn, àfi bí ẹṣin.
Pátákùn pátákùn.
So bó ṣe wà nìyẹn.
Mo rántí news kan, ìròyìn kan jáde lọ́dún tó kọjá. Ah! Ó milẹ̀ mi kò mìlú tìtìtì lẹ́kìtì níbi tí wọ́n ti ní babaláwo lu mọ́gùn lára ìyàwó pásítọ̀. Ẹ mọ̀, Yorùbá máa ń sọ wípé ajá bùyàn jẹ ìṣèròyìn, ṣùgbọ́n èèyàn bu ajá jẹ.
Bẹ́ẹ̀ ni. Ìròyìn ó gbé.
Á tó sọ tọ̀ àárín yẹn kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ òrùka igbá kan àwo kan tá à ní sọ̀rọ̀ mọ́gùn.
Bẹ́ẹ̀.
Kí n mọ́gùn gan? Ẹ já mu láti ibẹ̀.
Mágùn, òun náà ni ohun tí a fi ń kọyà wípé kí ẹlòmíì kó má lè bá ìyàwó wa ní àjọṣepọ̀ or tó bá bá a ní àjọṣepọ̀ kí ó kàn dín nínú iyọ̀.
Kó kàn dínú iyọ̀.
Ṣé ẹ rí ọ̀rọ̀ mágùn? Ní ayé àtijọ́, wọn kì í dédé fi mágùn sí obìnrin lára. Rárá o. Wọ́n á ti rí yín papọ̀, wọ́n á sì ti kìlọ̀. Wọ́n á kìlọ̀ fún ẹ lẹ́ẹ̀kínní, wọ́n á kìlọ̀ fún ẹ lẹ́ẹ̀kejì, wọ́n á kìlọ̀ fún ẹ lẹ́ẹ̀kẹta. Tí ò bá wá gbọ́, wọ́n á wá, ohun tójú ẹ̀ bá dẹ̀ rí ńgbà náà, wọ́n á fi sí i. Mágùn ó yàtọ̀ fún èrò.
Èwo tún nìró?
Èrò yẹn kì í pààyàn lẹ́sẹ̀kẹsẹ̀. Mágùn ni lẹ́sẹ̀kẹsẹ̀. Either kí egungun ẹ̀yìn ẹ̀ kán gbàù. Ṣó ti yé nísìnyí?
Lórí bó bá ṣe ń ṣe lọ́wọ́,
Bó bá ti
fi kíní ẹ̀ sí,
fi sí, tó bá fẹ́ da nǹkan ọmọkùnrin, egungun ẹ̀yìn yẹn máa kán gbàù.
á kàn ní. Ṣùgbọ́n tí ò bá dà ńkọ́? Tó jẹ́ pé kò wá tí tó fi.
Kò ṣe bó ti gùn ṣá. Mágùn ni wọ́n pè é.
Ó ti gùn ún, ó ti mú gùn.
So ìyẹn ní ìkejì. Ìkejì, ó lè oní títàkìtì wà tó máa tàkìtì ọ̀bọ.
Wọ́n lóun fẹ́ tàkìtì o, òun fẹ́ tàkìtì o.
So ara ẹ̀ náà nìyẹn.
Àwọn èèyàn á máa dìímú pé kó má tàkìtì.
Mágùn náà nìyẹn náà. So èyí tó jẹ́ pé ó máa da gbogbo nǹkan ọmọkùnrin ẹ̀ tán pátápátá lẹ́sẹ̀kẹsẹ̀, mágùn náà ni. Èyí tó jẹ́ pé ikú náà ní gbẹ̀yìn ẹ̀.
Tó bá dà á tán, kí ló máa ṣẹlẹ̀?
Èyí tó jẹ́ pé nǹkan ọmọkùnrin ò ní lọlẹ̀ mọ́,
Á dúró gbáǹkọ bí orógùn.
á dúró síbẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n síbẹ̀ ni. Tí wọ́n bá fún lẹ́rọ̀ ẹ̀. Mágùn tá à ń sọ yìí náà, èyí tó lẹ́rọ̀ wà, èyí tí ò lẹ́rọ̀ wà. Òun náà máa wà ńbẹ̀ ni gbọ̀ngbọ̀ngbọ̀n. Kinní wà èyí tó jẹ́ pé a máa ń pè ní ṣaláàké. Ìyẹn inú ẹ̀rú àáké ni a máa ń ṣe é sí. Mo tiẹ̀ ti witness ìyẹn dáadáa tó jẹ́ pé nǹkan tó jẹ́ sàkání mi. Ó ti yé nísìnyí, ẹnìkan nígbà tí mo wà ní Adó-Odò náà ni. Ó sọ pé kíní yẹn ò ṣiṣẹ́, kíní kan nǹkan kan. Kò ṣiṣẹ́ tó wí yẹn, ó wá lọ lù ú fúnra rẹ̀. So nǹkan ọmọkùnrin ẹ̀ kò jáde mọ́ nínú tìyàwó ẹ̀. So irú ìyẹn náà, ara ẹ̀ náà ni. Then èrò tí mo wá sọ, èrò yẹn kì í ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀ yẹn o. Èrò ní pé á bẹ̀rẹ̀ sí í mú bí ibà, bí ọ̀rẹ̀rẹ̀, á máa rẹ̀ ẹ́, á máa ṣe gbogbo ẹ̀ tí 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 ó lè tó bí oṣù 3.
Á máa rẹ̀ ẹ́, á máa strong.
Á ti náwó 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 náwó. Àárẹ̀ alọrẹ́ náà ni ó máa ṣe títí nígbà bá yá inú ẹ̀ ó dégbá. Ọmọkùnrin lọ.
Ó lọ ńlẹ̀ yìí.
Ọmọkùnrin lọ nìyẹn. So gbogbo irú wọ̀nyẹn, wọ́n á ti kọ́kọ́ kìlọ̀ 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 Fún ẹni yẹn kó tó di pé wọ́n gbérú ẹ̀ sí obìnrin lára. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ à ń lo àdódùn, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún obìnrin àdúgbò. Èèyàn ń lo àdódùn fún obìnrin ilé ẹ̀ fúnra rẹ̀.
Ṣé kò ní wá, ṣé àdúrà yẹn, ṣé kò ní kó bá obìnrin ilé náà láti máa lọ ṣe ṣìnà ńta ṣá?
No.
Torí tí ò bá rí baálé ilé nítòsí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àdódùn ni pé ìwọ tó bá ní àjọṣepọ̀ yẹn náà ni ó máa wù ú láti bá ní nǹkan kan papọ̀. Ìwọ ló máa wù ú. Ẹlòmíì ò ní wù ú. Tẹ́lòmíì bá ṣe gan bí ẹni pé wọ́n ki igi bọ̀ ọ́ lára náà ló máa rí.
Kò ní gbádùn ẹ̀, kò ní yáta.
Kò ní gbádùn ẹ̀ rárá. So ibi tí ìyẹn wà sí nìyẹn. Èèyàn lè lò fún ìyàwó ilé. Obìnrin ń lò fọ́kọ ẹ̀. Àmọ́ àwọn kan wá wà tó jẹ́ pé àdódùn kí wọ́n fi gba tọwọ́ ọkùnrin ni o.
Tí ó fi kó tọwọ́ ẹ̀ lẹ̀.
Tó bá wọ́n ní tí ẹ̀yìn kinní kan bá jagun kinní kan, á da tẹnu ẹ̀ lẹ̀. So ìyẹn a máa ń ṣe é tó jẹ́ pé tí a bá fẹ́ ṣe é fún obìnrin, ó máa ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Tó ẹni yẹn bá ti dìde lórí ẹ̀, á mú aṣọ á fi nu kinní yẹn. Òun ló máa mú wá tí a máa ń lò fún un. So bí kinní bá jagun kinní, á da tẹnu ẹ̀ lẹ̀. So tí ẹ bá ti ṣe é fún obìnrin, tọkùnrin kan bá lù ú páńpẹ́ yẹn, gbogbo ohun tó wù kó ní láyé, obìnrin yẹn ló máa fi sìn.
Yóò fi sìn ín.
Òun ló máa fi sìn. Gbogbo ohun tó wù kó ní láyé. Yóò máa gbọ̀n báyìí, gbígbọ̀n ní bí ewé ojú omi. Ẹni tí a bá tó bá lo oògùn yẹn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣọ́ra láti ṣe nǹkan àdódùn yẹn fún obìnrin. Ó ti yé ńsìn?
Ó dáa, ṣẹ́ rí lórí ètò yìí, lórí ọ̀rọ̀ tá a mẹ́nubà yìí, ó sì kù nìbọn ró. Àwọn ìbéèrè kan sì kù. Mo mọ̀ pé àwọn èèyàn náà ó tún ní àwọn ìbéèrè kan tí wọ́n ó fẹ́ láti bi yín, bóyá ní comment section tàbí tí wọ́n ó pè yín gan fúnra lára yín. Àwọn ìbéèrè kan wà tí ó sì wà ní ọkàn tèmi láti bi yín nínú ètò tó máa tún tẹ̀lé. Màá fẹ́ láti bi yín láwọn ìbéèrè tó tún kù. Ṣùgbọ́n fún tàsìkò, ẹ jẹ́ a máa ṣẹ́nu ró ní déédéé àsìkò yìí. A mọ rírì gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Tọ̀, ẹ kí àwọn èèyàn, kẹ́ pe nọ́mbà yín síta.
Tó, mo kí gbogbo ojú tí ó ń wo Bembeyeke TV àti etí tí ó ń gbọ́ ní tilé toko. Lágbára lọ́wọ́ Elédùmarè, ìfẹ́ tẹ́ ẹ ní sí Bembeyeke TV, Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ẹ̀kọ́ rèé fún gbogbo mùtúmùwà lórí pé ká ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀, ká má máa bínú àbíjù lórí gbogbo ohunkóhun eléyìí tí a bá ń ṣe. Orúkọ tèmi náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Titun ní Abẹ́òkúta. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ̀yin tiwa jákèjádò àgbáyé, kò ní jù báyìí lọ o fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó, a sì tún ti jọ kẹ́kọ̀ọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ má gbàgbé Isnad Homes and Properties, àwọn ilẹ̀ wọn, owó tẹ́ ẹ fi ń lọ ṣe àwọn ṣọ́pì, àwọn nǹkan tẹ́ ẹ ti nílé tẹ́ tún túnrà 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 yẹn lọ fi rálẹ̀. Ọjọ́ iwájú lẹ̀ ń dè é lẹ̀ fún àwọn ọmọ yín sì lẹ̀ ń ṣe é fún àtàrà yín fúnra tìka lára yín. Kò mọ́ síbẹ̀ nìkan. Alani Nightingale, àwọn orin wọn, wọ́n mú àwọn ẹyẹ kan bọ̀ lápò. Alani Nightingale, kí sì ni àwọn nǹkan náà? Ẹ kọ́kọ́ lọ sí YouTube Alani Nightingale, ẹ follow wọn bẹ̀, ẹ subscribe wọn fún wọn ní Instagram, ẹ follow ní YouTube, ẹ subscribe, kẹ́ ẹ gbọ́ orin wọn tí wọ́n gbé jáde àti míì tó tún ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Tó bá sì tásìkò give away, gbogbo yín náà lẹ́ẹ̀tún gbọ́ tá a fi tó yín létí. Torí ẹ máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Àmọ́ rírì yín bí tẹ́ ẹ ti ń wò wá. Ẹ kú ìgbádùn lọ́dẹ̀ yìí. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin tó máa kọ́ ni lọ́gbọ́n téèyàn dẹ̀ máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi o. Tálàní Nightingale ò bá ti sọnù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́dẹ̀ máa comment. Ẹ ṣé gan ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún mi ní wáyé tí Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Bàbá máa yọwọ́.